Hi guys, welcome to another entertainment talk on my YouTube channel. If this is your first time of coming across my channel, kindly click on the red subscribe button to subscribe and tap on the bell notification icon, set it to all so that you can always get notified whenever I drop another video. Today, entertainment video is all about Lande and Baba Tee. It seems they are finally reconciled while they are moving on happily with their life as the fight is no longer more. The issue of Truth or Dare, which happened between Baba Tee and Lande's wife, has finally been resolved. We all remember what exactly happened a couple of weeks ago between Darasimi, Baba Tee and Lande, to the extent that Baba Tee had to block Lande on Instagram. But here they are today, vibing and talking together happily because the issue has been resolved amicably. No more Truth or Dare, no more doggy saga. Fine. Here is a video of Ijoba Lande and Baba Tee happily talking together. Let's watch the video and enjoy. Do not forget to hit the red subscribe button to subscribe and tap on the bell notification icon so that you always get notified whenever I do another video. Thank you. Bye for now.
Ó wá sùn sí yàrá òbí ẹran léyà. Yàyà ni mọ́níyà kò lè.
Life is a puzzle, keep your code. Má fi wọ́n ní kankan, ohun tí wọ́n ń wá.
Òun lèmi náà ń wá.
Arúgbó ṣe ilé náà fọ̀ wá wá tọ́tù. Orí má jẹ́ n rí bàbá tí kò mẹ́díà. Ọ̀dọ́ lówó dùn. Orí fún mi lówó bíi tààbù mi ebẹ̀. Orí fún mi lówó bíi ti Ibromi King. Elijah Adébíyì Abidi Dèdè ọ̀.
Yàyà ni mọ́níyà kò lè rẹ́rán léyà. Ó wá sùn sí yàrá òbí ẹran léyà. Yàyà ni mọ́níyà kò lè.